Ẹ wo àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n pa Abdulsalam. Mẹ́ta lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n lọ́wọ́ nínú ikú olóògbé Mohammed Abdulsalam, ẹni ọdún 28, tó ń gbé lágbègbè Ìdógbò nípínlẹ̀ Edo, lọ́wọ́ àwọn ọlọ́pàá àgbègbè náà ti tẹ̀ báyìí tí wọ́n sì ti wà láhàámọ́ wọn. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní Odugu Obi, ẹni ọdún 17, Prince Joe Emmanuel, ẹni ọdún 28, àti Sagiru Muhammed, ẹni ọdún 26. Ẹ̀sùn táwọn ọlọ́pàá àgbègbè Ìdògbò fi kàn wọ́n ni pé wọ́n yìnbọn pa olóògbé ọ̀hún lójijì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Chidi Nwansubo, tó ń fàwọn ọ̀daràn kan tọ́wọ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tẹ̀ láìpẹ́ yìí hàn, sọ pé òwúyẹ́ kan ló wáá ta àwọn lólobó nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì tara ṣàṣà lọ fọwọ́ òfin mú gbogbo wọn. Ohun tá a gbọ́ ni pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ti ń bára wọn jà lágbègbè Ìdógbò nílùú Benin, tá a sì lọ́ọ́ kojú wọn níbẹ̀. Ká tó débẹ̀, wọ́n ti pa olóògbé Muhammed Abdulsalam. Ìbọn ọwọ́ wọn ni wọ́n fi fọ́ ọ lórí yánnayànna. Lójú ẹsẹ̀ láti fọwọ́ òfin mú àwọn tá a bá níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ẹrù òfin gbogbo tá a bá lọ́wọ́ wọn wọ̀n ní ìbọn olójú méjì kan àti ìbọn àgbélẹ̀rọ táwọn alágbẹ̀dẹ máa ń ṣe fáwọn oníṣẹ́ ibi àtàwọn nǹkan ìjà olóró mìíràn. Wọ́n ti wà lọ́dọ̀ wa báyìí, wọ́n sì ti ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí tá à ń ṣe. A máa tó fojú gbogbo wọn pátápátá balẹ̀ ẹjọ́ lórí ẹ̀sùn tá a fi ń kàn wọ́n. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.